Ewé àlùbọ́sà ọbẹ̀ náà máa ń fẹ́ léyìí sè, especially fáwọn tó máa ń promise èèyàn tí wọn kì í fulfill bí àwọn olórí. On your mandate, ẹbí eléyìí ẹbí ṣe bẹ̀ fún wọn wàhálà. Ilé mi ni mo dé yìí, lẹ́yìn ọ̀rọ̀ kò sọ̀rọ̀ mọ́. Ọmọ ibi gangan náà pè ní ààfin ìṣe palace. Ààfin mi ìṣe palace. Bóyá kí n fẹ̀yìntì kí n máa yan. Kí ni wèrè ń ṣe nínú compound mi? Ah ah, Ọlọ́run bá egun kókó bá ogun èṣù wí o. Ọmọ kúrò bẹ́yẹn, kúrò ń bọ̀. Kí ló wá ń bí? Ta ni ẹ́? Yóò kúrò bíbí sílẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá? Kọ́mọ kúrò bẹ́ẹ̀. Mi ò lè kúrò jọ. Mi ò kúrò. Àgbàlá Olúwa ni bí kò ń ṣe ibi tí wèrè ti lè máa jókòó síbí. O ní láti kúrò ń bí ni. Ah, ó dẹ̀ sì ń tẹnu mọ́. Ìwọ ni wèrè, èmi ni wèrè. Àbí nítorí Bíbélì tó gbé dání, àbí nítorí aṣọ gẹ̀rẹ̀yẹ̀ tó wọ̀ tó funfun báláú ló ṣe ń wora rẹ wípé ò kì í ṣe wèrè? Wèrè ni ọ́. Ìwọ ta fi ṣe olórí tó jẹ́ wípé gbogbo àwọn àmúyẹ olórí ti sọnù lára rẹ. Kò sí èyíkéyìí nínú àwọn ọmọọṣẹ́ rẹ tàbí àwọn tó jẹ́ alátìlẹyìn rẹ tí wọ́n fi ń pè ẹ́ lólórí tí wọ́n lè tọ́ka sí ohun rere kan tí wọ́n ti rí ṣe látijọ́ tí wọ́n ti ń bọ́ ọ ṣiṣẹ́. Wèrè ni ọ́. Ìwọ tó jẹ́ olórí tó jẹ́ wípé gbogbo ẹ̀tọ́ àwọn ọmọlẹ́yìn rẹ tó yẹ kó o máa fún wọn pátápátá ló fi ń dùn wọ́n. Wèrè ni ọ́. Má jẹ́ kí n gbàgbé, lóòótọ́ ni wọ́n ń pè ọ́ lẹ́nìyàn Olúwa. Kódà ọ̀rọ̀ Ọlọ́run gan ló tiẹ̀ wà lọ́wọ́ rẹ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn náà ló wí pé bí Olúwa ti ga tó ni olójúbà onírẹ̀lẹ̀, ó ní ṣùgbọ́n àwọn agbéraga ló ń wò lókè réré. Ṣebí àwọn ẹgbẹ́ ìyá ẹ̀ nítorí wípé o ní ẹ̀bùn, bẹ́ẹ̀ ni àwọn ènìyàn sì ń tẹríba fún ọ. Wàá máa ní kí gbogbo àwọn tó tó bí ọlọ́mọ kí wọ́n máa kúnlẹ̀ kí wọ́n tó bọ́ ọ sọ̀rọ̀. Ó sì rè wípé Olúwa sì wà lọ́dọ̀ rẹ, ó ti jìnnà sí ọ nítorí wípé onígbéraga ènìyàn ni ọ́. Kò yọnu wọ́n náà sílẹ̀, oníbínú àbídíjú. Ohun rere gbogbo tó fi ọwọ́ rẹ kó jọ, ṣé kìí ṣe nípa ìbínú ló ti sọ gbogbo rẹ̀ nù? Wèrè ni ọ́. Àti ìwọ tó jẹ́ ìyàwó ilé, nígbà tí ọ̀rọ̀ Olúwa ti ẹ̀ sọ wípé ẹ̀yin aya ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, ìgbéraga ò jẹ́ kó o gbádùn ohun gbogbo tó wá tọ́ sí ẹ gẹ́gẹ́ bí ayọ̀ lọ́ọ̀dẹ ọkọ pátápátá ló ti sọnù. Wèrè ni ọ́. Àti ìwọ ìyá tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ rẹ tí wọ́n ń lu jìbìtì orí ayélujára tó ń pè ní Yahoo, ṣebí wọn gan ló tiẹ̀ máa ń gbé wọn lọ sọ́dọ̀ wòlíì àti àáfàá tó ń ti babaláwo tó ń gbàdúrà fún wọn. Wèrè ni ọ́. Nítorí wípé owó tó yẹ kí wọ́n ní lógójì ọdún, owó tó yẹ kí wọ́n ní ní 30 ọdún, òun ló ti lọ fi kádàrá wọn lọ yáwó lọ́wọ́ èṣù ní ẹni ọdún 17 tí í ṣe 17 years. Wèrè ni ọ́. Wọ́n wá ń kọrin fún ọ wípé o ti ń jẹ wọn mọ́ mọ́mọ́, ò jẹ wọn mọ́, oúnjẹ wèrè ló ń jẹ. Tí n bá ní kí n máa fà á lọ fún ọ, wèrè ni ọ́. Ìṣe ni kí olúkúlùkù pàápàá ìwọ gan tó ranjú sílẹ̀ tó ń wò mí kó o lọ yí padà, kó o kúrò nínú ìwà wèrè rẹ. Wèrè ni ọ́.
Àṣé wèrè ni mí tòótọ́. Olúwa dáríjì mi o. Eléyìí ò kì í ṣe wèrè o. Áńgẹ́lì Olúwa lélẹ́yìí o. Áńgẹ́lì Olúwa. Áńgẹ́lì Olúwa. Áńgẹ́lì Olúwa.
Ṣògo rẹ̀ ní kejì o. Òun la lára gbà yìí dá. Òun